Ní ẹgbẹ̀rún ọdún sẹ́yìn nílùú Ọ̀tàn Ayégbájú, arákùnrin kan ń bẹ tá à ń pè ní Àràbà Ńlá. Ó jẹ́ akíkanjú àti alágbára ènìyàn. Bó tilẹ̀ jẹ́ wípé onírúurú àwọn ẹ̀mí burúkú kan ó máa ń wá sínú ìlú tó sì ń yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu, látàrí pé tí àwọn èèyàn bá wà ń ta lálẹ́ nínú ìlú yìí, ẹ̀mí yìí á sì wá, á sọ àwọn èèyàn di àpáta ràbàtà, á sọ wọ́n di òkúta ńlá. Eléyìí tẹ̀síwájú, àmọ́ Àràbà Ńlá ó gbìyànjú torí pé ó jẹ́ akíkanjú àti alágbára ènìyàn. Pẹ̀lú àpótí kan tí ń bẹ lọ́wọ́ rẹ̀ àti fèrè tó jogún bá lọ́dọ̀ baba ńlá rẹ̀, ó fọn fèrè yìí lọ́jọ́ lọ́hùn-ún, ó sì fi mú ẹ̀mí ibú tí ń yọ àwọn aráàlú Ọ̀tàn Ayégbájú lẹ́nu. Ó tan ẹ̀mí ibú yìí, ó tàn sínú àpótí ńlá tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó sì lọ jù sínú ọ̀gbun omi nísàlẹ̀ lọ́hùn-ún. Ìyún di gbére. Àmọ́ ó kì àwọn aráàlú ń lọ o wípé ọjọ́ tí ẹ̀mí yìí bá tún padà wá, àmì kan ń bẹ tí wọ́n fi mọ̀ pé ẹ̀mí ọ̀hún ti padà wá sínú ìlú. Kí sì ni àmì ọ̀hún? Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹyẹ dúdú wọ́n máa fò lójú òfurufú. Ó ní ọjọ́ tó bá ti gán ní àwọn ẹyẹ dúdú tí ń fò lójú ọ̀run, kí gbogbo àwọn yẹn ti mọ̀ wípé ẹ̀mí ọ̀hún bó tún ti dé o. Kí gbogbo wọn sì lọ so ewé agbéjẹ́mọ́wọ́ látàrí pé kó ní kálukú wọn kó má bọ́ síta lálẹ́ o. Tílẹ̀ bá ti ń ṣú, kí gbogbo oníkálukú, gbogbo àwọn aráàlú pátápátá, kí wọ́n rí dájú pé àwọn ti wọnú ilé lọ. Àmọ́ ó ṣẹlẹ̀ pé lọ́jọ́ kan, arábìnrin kan bẹ tá à ń pè ní Folúkẹ́. Màmá Folúkẹ́ ṣàárẹ̀ ráńpẹ́ tó jẹ́ pé àìsàn ọ̀hún ó ti fẹ́ máa yọrí lọ síkú díẹ̀díẹ̀. Ni Folúkẹ́ bá sọ fún màmá rẹ̀ pé, "Màámi, ẹ jẹ́ ń sáré wọnú igbó lọ kí n lọ bá yín já àwọn ewé kọ̀ọ̀kan tẹ́ gbòmu tára yín ó sì dá yágá." Ni Folúkẹ́ bá gbọ̀nà inú igbó lọ o, ló bẹ̀rẹ̀ sí ní já ewé àtegbò tí ó sè fún ìyá rẹ̀ tí ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn. Àmọ́ Folúkẹ́ bẹ̀rẹ̀ sí ní wá àwọn ewé yìí, ló wá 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 ní ò máa máa tètè rí gbogbo àwọn ewé tí ń wà. Ká tó ṣẹ́jú pẹ́, ọjọ́ tí ń rọ̀ lọ díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ sì ni ilẹ̀ tí ń ṣú o. Ní ilẹ̀ dúdú yìí bá ká Folúkẹ́ mọ́ inú igbó níbi tí ó ti ń já ewé àtegbò. Àmọ́ nínú ìlú lálẹ́ ọjọ́ náà gan wá ní àwọn ẹyẹ dúdú tá à ń sọ ń pa yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fò lókè o, tí gbogbo àwọn aráàlú tí wọ́n péjọ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní káyà òkè pé, ohun tí Àràbà Ńlá sọ lọ́jọ́ kìíní àná òun ló mà tún ti ń ṣe yìí. Àwọn ẹyẹ dúdú tó ní pé wọ́n máa fò lójú ọ̀run tẹ́mi ibú yìí ti ń sọ àwọn èèyàn di òkúta ràbàtà ńlá, pé àwọn ẹyẹ ọ̀hún mà ní wọ́n ti ń fò lójú òfurufú yìí. Ni màmá Folúkẹ́ bá bẹ̀rẹ̀ sí ní káyà òkè àtàwọn mọ̀lẹ́bí Folúkẹ́ pé ibo ni Folúkẹ́ gbà lọ? Ewé àtegbò mà ló lòun fẹ́ lọ já. Ilẹ̀ tí ń ṣú, gbogbo àwọn ìdílé pátápátá tí ń bẹ nínú ìlú Ọ̀tàn Ayégbájú, gbogbo wọn ti wọnú yẹ̀wù wọn lọ, tí gbogbo wọn ti forí wọn pamọ́. Àmọ́ Folúkẹ́ ṣì ń bẹ nínú igbó níbi tó ti ń wá egbòogi káàkiri. Ìgbà tí Folúkẹ́ padà rí egbòogi yìí ló bá gbìnàyà, bá bẹ̀rẹ̀ sí ń padà lọ sí ilé. Àmọ́ ó jẹ́ ohun tó ṣe láàánú pé lójijì ni afẹ́fẹ́ ẹbú bá fẹ́ lu Folúkẹ́, ni Folúkẹ́ bá pòórá lójijì táwọn èèyàn sì mọ ibi tí Folúkẹ́ lọ.
Eléyìí dá rúkèrúdò sílẹ̀ nínú ìlú tí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń sọ wípé Folúkẹ́ ńkọ́, Folúkẹ́ ńkọ́, Folúkẹ́ ńkọ́. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tí ẹ̀mí ibú yìí tó ká mọ́ta lóru ọjọ́ náà pátápátá ni gbogbo wọn di àpáta ńlá o. Hey, àbẹ́ẹ̀rí pé kàyéfì ńlá lélẹ́yìí. Kábíyèsí ìlú Ọ̀tàn Ayégbájú wọ́n bá ké sí Olúawo wípé kó gbọ́kànlẹ̀ janlẹ̀, kó bá wọn yẹ ohun tí Ifá ń sọ lórí ẹ̀mí ibú tó tún wọnú ìlú wa o. Níyùn náà bá gbé ọ̀pọ̀nlẹ̀jẹlẹ̀ ló bá ní kábíyèsí, ẹ lọ́ọ́ fẹ̀dọ̀ lórí òroǹró, nítorí pé àwọn alálẹ̀ ò sùn o, pé wọ́n rán ẹnìkan wá pé fèrè náà ni fèrè àtàpótí lolúwẹ̀ ó mú wá tí ó fi pe ẹ̀mí ibú ìwọlẹ̀, tẹ́mi ibú ọ̀hún tí ó sì parẹ́, tí ó sì ní yọ wọn lẹ́nu mọ́ nínú ìlú Ọ̀tàn Ayégbájú. Kò pẹ́ kò jìnnà ni ọ̀dọ́mọkùnrin kan ló ṣàyà gbangba, ló bá wọlé wá, ló bá bá kábíyèsí pé èmi lẹni náà, pé mi ni mo lè kojú ẹ̀mí ibú tí ń yọ àwọn aráàlú Ọ̀tàn Ayégbájú lẹ́nu. Ni wọ́n bá ní kò burú, ó yá lọ petú ọwọ́ ẹ. Ní ilẹ̀ bá ṣú lọ́jọ́ náà lọ́hùn-ún o, gbogbo àwọn ará ìlú Ọ̀tàn Ayégbájú, gbogbo wọn pátápátá ti bọ́ sínú ìyẹ̀wù wọn nígbà tí alẹ́ ti ń lẹ́bọ̀ díẹ̀díẹ̀. Ní arákùnrin yìí ló ń bá dó síta ń tiẹ̀, ló ṣàyà gbangba, ló ní pé òun fẹ́ kojú ẹ̀mí ibú tí ń yọ wọ́n lẹ́nu nínú ìlú Ọ̀tàn Ayégbájú. Nígbà tó di ọ̀gànjọ́ òru, ẹ̀mí bá jáde o. Hey! Ní jẹ̀nàjẹ̀nà bá dé bá arákùnrin o, ló bá petú ọwọ́ rẹ̀. Àmọ́ ó jẹ́ ohun tó ṣeni láàánú pé kò pẹ́ kò jìnnà lẹ́mí ibú ìbá sọ di òkúta ńlá o. Hey! Hey! Nígbà tó fi di àárọ̀ ọjọ́ kejì, gbogbo àwọn aráàlú wọ́n tú yáyá, wọ́n tú yàyà ni wọ́n bọ́ síta o. Wọ́n bá rí i pé arákùnrin tó fẹ́ gbà wọ́n là lọ́wọ́ ẹ̀mí ibú, póun náà máa ti dẹ òkúta. Ibo làwọn ó gbọ́rọ̀ yìí gbà báyìí nítorí Ọlọ́run? Eléyìí gangan ni ó bẹ̀rẹ̀ sí ní kan wọ́n lóminú nínú ìlú Ọ̀tàn Ayégbájú, tó jẹ́ pé kábíyèsí gan ò lè sùn mọ́, torí eku ò ké bí eku, bẹ́ẹ̀ sì ni ẹyẹ ò ké bí ẹyẹ o nínú ìlú Ọ̀tàn Ayégbájú. Kò pẹ́ kò jìnnà la bá tún rí ìyá kan o, ló bá bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ ọmọ rẹ̀ kékeré wípé ó ti jí nǹkan, ó jalè. Ló ń fi ẹ̀sùn ìjalè ló fi ń kan ọmọ kékeré yìí. Lọ́mọ bá ní pé òun kọ́, òun ò jalè, òun ò jalè. Ni màmá ẹ̀ bá ti ọmọ kékeré yìí síta nígbà tó rí i pé ilẹ̀ ti ń ṣúbọ̀ díẹ̀díẹ̀, tó sì mọ̀ wípé tí òkùnkùn bírímù bírímù tó bá ká ọmọ yẹn mọ́ta, ẹ̀mí ibú yìí yóò sọ ọmọdé ọ̀hún, yóò sọ di òkúta. Màmá yìí ò bìkítà rárá bí ti ń wò ó mọ́, ṣe ló ti ọmọdébìnrin yìí, ó tì í mọ́ta o. Ìgbà tí ó fi di ọ̀gànjọ́ òru, ẹ̀mí ibú yìí tún yọ sí i, ló bá sọ ọmọdé ọ̀hún, ló sọ di òkúta ńlá. Nígbà tílẹ̀ ó fi mọ́, ìròyìn tàn káàkiri gbogbo ìlú Ọ̀tàn Ayégbájú, ní gbogbo àwọn èèyàn bá péjú ni wọ́n pèsè sílé ìyá yìí ó pé ìyá yìí ó ṣe èyí tán, ó sì dọ́mọ yìí lóró lẹ́yìn ìgbà tó mọ̀ pé tọmọ yìí bá sùn tá mọ́jú, ẹ̀mí ibú yìí yóò sọ di òkúta ńlá. Wọ́n ní pé ó dáná wípé irú ìjìyà tó tọ́ gan-an làá fi jẹ̀wọ́ náà. Ní kábíyèsí wọ́n bá pàṣẹ pé káwọn yẹn lọ dáná sun ilé ìyá yìí. Náà bá dáná sun ilé ọ̀hún, ní ilé ò bá gbàyà mọ́, ọ̀nà ò gbà, ilẹ̀ ń ṣúbọ̀ díẹ̀díẹ̀, kò síbi tí ìyá ẹ̀ fẹ́ forí pamọ́ sí. Bẹ́ẹ̀ sì ni kábíyèsí ti pàṣẹ fún gbogbo àwọn aráàlú pé ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn Tó bá gba ìyá yìí sínú ilé pé wọ́n ó dáná sun ilé olúwa ẹ̀ náà ni o. Eléyìí gangan ló ṣokùnfà bí gbogbo àwọn èèyàn bọ́n ṣe ń yẹra fún ìyá yìí, tí ò sì sẹ́nikẹ́ni tó lè gba ìyá yìí sínú ilé. Nígbà tó fi di àárọ̀ ọjọ́ kejì, ìyá yìí náà ti di òkúta ńlá o. Àbẹ́ẹ̀rí pé eléyìí tún ó ṣe ní kàyéfì. Ẹ wò ó, kò pẹ́ kò jìnnà ní Folúkẹ́ ṣe bẹ́ẹ̀ rántí Folúkẹ́ tó rìn lọ lọ́jọ́ kìíní àná táfẹ́fẹ́ búkan gbé e lọ, láì mọ̀ wípé afẹ́fẹ́ tó gbé Folúkẹ́ lọ, àwọn alálẹ̀ ni wọ́n gbé Folúkẹ́ lọ sí orí òkè tí wọ́n sì lọ ró Folúkẹ́ lágbára. Folúkẹ́ gan-an ni Olúwawo ń sọ ń pa ẹ̀ fún kábíyèsí ẹ̀ wípé àwọn alálẹ̀ ń ràn wá láti wá gbà wọ́n kúrò nínú rògbòdìyàn tí ń jà wọ́n nínú ìlú Ọ̀tàn Ayégbájú. Ní Folúkẹ́ bá wọnú ìlú wá, ló bá lọ bá kábíyèsí pé òun gan-an lẹni náà. Kábíyèsí bá mú un lọ sí ọ̀dọ̀ olúwawo. Lolúwawo náà tún yẹ̀ ẹ́ wò, ó tún gbé fàjànlẹ̀, ó yẹ fáwò, ó rí i pé dájúdájú ẹni tí àwọn alálẹ̀ ń sọ ń pa ẹ̀ ní. Ló bá ní pé ó yá, bíṣẹ́ ò bá kí ń pẹ́ ni, ẹnìkan ò kí ń pẹ́ṣẹ̀. Ni Folúkẹ́ bá dúró síta nígbà tó rí i pé ilẹ̀ ti ń ṣú lọ o. Nígbà tó fi di ọ̀gànjọ́ òru, Folúkẹ́ àtẹ̀mí ibú yìí wọ́n jọ mú nǹkan lẹ̀ o, wọ́n jọ mú nǹkan lẹ̀. Ẹ̀mí ibú yìí ó gbìyànjú títí láti sọ Folúkẹ́ di àpáta ńlá, àmọ́ Folúkẹ́ náà ò dúró lásán o, torí pé àwọn alálẹ̀ wọ́n ń bẹ lẹ́yìn Folúkẹ́. Ní Folúkẹ́ bá fọn fèrè tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ló bá ṣí àpótí ọ̀hún, ló ṣí kalẹ̀, ló sì tan ẹ̀mí ibú yìí, ló pàṣẹ fún o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ègèdè lẹ́nu, àwọn ọ̀fọ̀ àdáyébá ni ẹ̀mí ìbá wọnú àpótí yìí lọ. Ní Folúkẹ́ bá ó bá dé e mọ́bẹ̀, ló dé lámùrè, ó bá di orí òkè tí atẹ́gùn gbé Folúkẹ́ lọ lọ́jọ́ kìíní àná. Folúkẹ́ bá padà lọ síbẹ̀. Ibẹ̀ náà ni Folúkẹ́ lọ rí àpótí yìí ló lọ rí sí. Wọ́n ní títí láéláé o, ẹ̀mí òun ò bá padà wá mọ́ sínú ìlú Ọ̀tàn Ayégbájú. Folúkẹ́ padà rẹ́yìn ẹ̀mí ibú tí ń yọ wọ́n lẹ́nu nínú ìlú Ọ̀tàn Ayégbájú. Nígbà tí Folúkẹ́ fi padà sínú ìlú, gbogbo àwọn ìlú wọ́n tú yáyá ni wọ́n tú yàyà o, ní wọ́n bẹ̀rẹ̀ sí í hóyè, tínú wọn ń dùn tí wọ́n ń fò fáyọ̀ wípé nígbẹ̀yìn gbẹ́yìn àwọn padà rí ẹ̀yìn ẹ̀mí ibú yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kan sára sí Folúkẹ́ o. Bẹ́ẹ̀ ni inú ọba náà dùn tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ wípé ọba kó àwọn ẹ̀bùn tùlùtùlù ẹ̀bùn ló fi ta Folúkẹ́ lọ́rẹ o. Tẹ́ ò bá sì gbàgbé, lọ́jọ́ kìíní àná àwọn alálẹ̀ sọ fún Folúkẹ́ wípé tó bá ti lọ sí orí òkè yìí tó sì yanjú ẹ̀mí ibú tí ń yọ àwọn èèyàn lẹ́nu nínú ìlú, pé ara ìyá rẹ̀ ó yá o. Lójú ẹsẹ̀ náà lọ́jọ́ náà ni ara ìyá Folúkẹ́ ti yá o, tó yá yágíyágí. Gbogbo àwọn aráàlú wọ́n bẹ̀rẹ̀ sí ní fò fáyọ̀, inú wọn ń dùn, bẹ́ẹ̀ sì ni kábíyèsí ta Folúkẹ́ lọ́rẹ. Àti wá dé òpin ìtàn ọ̀hún. Ẹ̀kọ́ wo lẹ rí gbámú nínú ìtàn ráńpẹ́ tá a mú wá fún yín? Kí ni nǹkan tẹ́yin rí sí ìtàn yìí? Ẹ má bá wa fi sí abala àríwísí nísàlẹ̀ fọ́nrán yìí. A ní rí jù báyìí lọ lórí ìtàn tá a mú wá fún yín lónìí. A tún máa mú onírúurú àwọn ìtàn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Àdàbà ọ̀nà ni à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà a tún ti fò fẹ̀rẹ̀.
Àwọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.